Ìjọjọ mi, ìjọjọ mi, ìjọ.
Ọdúnládé Adékọ́lá ó ṣe Sunday Dàgbòrú, ó tún ṣàdébáyọ̀ Àrẹ̀mú Abẹ́rẹ́ àti Sàámú Alájọ ìkọ̀túnlálà nípa mọ̀lẹ́kùn.
Mo ti sọ fáwọn olórí burúkú ìtọ́jú èyí wípé kọ́ pò nǹkan mọ́nú oúnjẹ fẹ́mi pé tí n bá jẹ kí n lè kú.
Ọdúnládé Adékọ́lá ìṣá àkọ́tún sinimá tó gbé jáde yìí tó pe àkọlé ẹ̀ ní Ajẹ́bí Idán. Ẹni ó bá ríran ikú sí ọ̀run làálàá. This is another multi-million naira project.
Pacific Fẹlẹ́bí Sẹlẹ́bò. Jókòó. Sùn.
Ṣé ìbàbá ìkósà?
Òjíṣẹ́ orí ẹ̀ pé orí bàbá yín ò pé.
Written, produced and directed by Ọdúnládé Adékọ́lá fúnra ẹ̀. Starring Ọdúnládé Adékọ́lá, Yínká Quadri, Ìrètí Ọ̀sáyẹmí, Bọ́sẹ̀ Arẹ́gbẹ́ṣọlá, Gbẹ̀ngà Dínà, Níkẹ́ Hamzat, Oyèkànmí Adékọ́lá, kàkà díẹ̀ ká dákẹ́ ni. Star studded lélẹ̀ ó kọjá àfẹnuròyìn ẹjọ́. Sinimá titun Ajẹ́bí Idán, subtitled in English. Ó ti jáde sórí VCD nìkan kásàgbà. Marketed and distributed by Gemini Films and Marketing Nigeria Limited. Sinimá titun Ajẹ́bí Idán. Action packed movie ni. Suspense inú ẹ̀ gáyàtà. Ẹ̀yin náà rà kẹ́ ẹ̀ wò ó kọjá bẹ́ẹ̀. Grab your copy now.